Fọláṣadé Déolúre, ọmọọba ni. Now we are going to have a queen, olórí tuntun láàfin.
Ṣé o sì ṣẹ́yìn tí mo tẹ́lẹ̀ ni? Ah, wọ́n ní olórí kìí ẹ̀dá mi rí báyìí.
Alábòsílẹ̀ yìí, alábòsílẹ̀ yìí.
But ẹ bá bínú kí ah wá tí wọ́n sọ pé step mother yín ni tí wọ́n máa ń dùn.
Stepmother kọ́, kì í ṣe ti kábíyèsí o, tí ọmọ ọba ni o, ìyẹn ìwọ.
Ok, èmi ni ẹ̀mú yàwó wá fún.
Bẹ́ẹ̀ ni, future queen.
Ok ma, ẹ ṣe ma. About his job. Orí ojú mi rí, orí mi rí physically?
Not at all, but máa ń rí picture ẹ̀ lọ́wọ́ àwọn sisters ẹ̀ àti lọ́dọ̀ olórí.
Mi ò gbọ́rọ̀ ẹ̀ rí. Picture ló wá fẹ́. Wọ́n mi mọ̀ pé mo kúrú, wọ́n tún wá mú obìnrin tó kúrú wá fún mi, sọ fẹ́ kí n máa bí ara ra ni. Well, Fọláṣadé àbí? Má yẹ kí n waste time ẹ̀. Mo ṣe nǹkan kan lórí system lọ́wọ́ ni olórí wa pè mí. Bá mi kí àwọn ọmọ mi ẹ̀.